Ẹlòmíì àwa àti sọ pé a ní Sátánì, Sátánì, ó lágbára, kò ní gbàlà, kò ní kankan nu méjèèjì, àtagbára àti ìgbàlà kò ní kankan nu méjèèjì. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, àyìn lógo, agbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa, a dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín, a dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti jẹ́ akẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ yín àti àwa tá à ń kọ́ náà. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa àti ìṣípayá láti lè kọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa níyè, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, ẹ jẹ́ kí òye tó wà nínú ọ̀rọ̀ yín, agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó lè jẹ́ tiwa, kó lè yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ̀kọ́ yẹn náà ni èṣù ọ̀tá wa. Ìyẹn ni ohun tí Bíbélì sọ fún wa nípa èṣù ọ̀tá wa. A rí i pé ara nǹkan kan tí mo ti ń sọ fún wa láti inú ẹ̀kọ́ kìíní òun ni wípé tí a bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run, kí ni nǹkan tí ó kọ́ wa nípa Ọlọ́run o? Bíbélì. Bíbélì. Èèyàn kì í mọ Ọlọ́run nípa àrírí, nípa nínú Bíbélì, nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run tí a fi fún wa láti lè ṣàlàyé ẹni tí Ọlọ́run jẹ́ nìyẹn, láti lè jẹ́ ká mọ àìhùwàsí Ọlọ́run, ìṣẹ̀dá Ọlọ́run àti ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run àti ènìyàn. Bẹ́ẹ̀ náà ni Bíbélì náà la lọ tí a bá fẹ́ mọ̀ nípa Sátánì náà, nítorí pé nǹkan tó tiẹ̀ jẹ́ ká mọ̀ wípé ẹnìkan wà tí wọ́n ń pè ní Sátánì gan, kì í ṣe nítorí ìrírí, ṣùgbọ́n nítorí pé Bíbélì sọ bẹ́ẹ̀ ni. Nítorí náà ó ní àwọn nǹkan kan tí Bíbélì sọ nípa Sátánì, a sì ti ń gbé wọn yẹ̀wò díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì. Òní ní ẹ̀kọ́ kẹtàlá. Nǹkan tí mo sì fẹ́ tẹnu mọ́ lónìí òní wípé a sọ wípé àwọn onígbàgbọ́ kan wà tí wọ́n máa ń rò wípé gbogbo nǹkan tí wọ́n bá ti rò ní ọkàn wọn tàbí tí wọ́n bá ń sọ òun ni Sátánì mọ̀. A ó rí pé ìgbà míì wà tó jẹ́ wípé èrò lè jẹyọ lọ́kàn ènìyàn kí wọ́n sì sọ pé Sátánì ni, kí wọ́n sọ pé ah, Sátánì. Abẹ́rẹ́ ẹ̀gbọ́n táwọn èèyàn máa ń sọ nígbà míì, ẹlòmíì á sọ pé Sátánì sọ fún mi wípé ah, Sátánì wí fún mi lọ́kàn mi pé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí a máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ irú gbólóhùn bẹ́ẹ̀. Ǹjẹ́ ó ṣeé ṣe? Bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe, nítorí pé a ó rí i pé nígbà tí Jésù Kristi tó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, tí Júdásì wà ń bẹ̀, níwà láàyè Jésù Kristi, bí Jésù Kristi ṣe wà ń bẹ̀, Jésù Kristi wà ń bẹ̀ nígbà tí Sátánì wọnú Júdásì lọ. Nítorí náà ó lè wọ Sátánì, ó lè lo èrò ènìyàn láti fi èrò síyàn lọ́kàn. Nǹkan tí Bíbélì, nǹkan tí gbólóhùn yẹn túmọ̀ sí nìyẹn. Nígbà tí Bíbélì sọ wípé Sátánì wọnú rẹ̀ lọ, yẹn ni pé ó fi èrò sí lọ́kàn, ó fi èrò sí lọ́kàn. A ó rí i pé bí ìdánwò Jésù Kristi náà ṣe rí nìyẹn. Nínú ìdánwò Jésù Kristi náà, nítorí pé ìgbà míì wà tó pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé à ń torí pé Sátánì dán Jésù Kristi wò, a máa ń rò pé bóyá Sátánì farahàn Jésù Kristi lójúkorojú. Tó bá jẹ́ wípé Sátánì farahàn Jésù Kristi lójúkorojú, ó wá ń dánwò, a jẹ́ wípé ìdánwò yẹn kò sẹ́ni tó lè ṣubú sínú irú ìdánwò bẹ́ẹ̀ gan. Tó bá sẹ̀yìn náà, ẹ̀yin náà ò lè ṣubú sínú irú ìdánwò bẹ́ẹ̀. Tó bá sẹ̀mí, mi ò lè ṣubú sínú irú ìdánwò bẹ́ẹ̀. Kí n rí Sátánì lójúkorojú báyìí kó máa sọ wípé kí n sọ òkúta di àkàrà, èmi ò lè ṣubú sínú ìdánwò bẹ́ẹ̀. Nítorí náà ó ní láti jẹ́ pé kò ń ṣe ọ̀nà tí a fi dán Jésù Kristi wò nìyẹn. Nínú èrò náà ni, nínú èrò ni. A ó rí i pé ó gba àwọn nǹkan tí Mátíù orí kẹrin tó kọ sílẹ̀ nípa ìdánwò Jésù, tí Lúùkù orí kẹrin kọ sílẹ̀ nípa ìdánwò Jésù Kristi, ó ní í ṣe pẹ̀lú àwọn èrò, nítorí pé Jésù wá bí ènìyàn ni. Bíbélì sì sọ fún wa, ó ní pé a dán wò gẹ́gẹ́ bí a ṣe ń dán àwa náà wò. Báwo ni a ṣe ń dán wa wò gẹ́gẹ́ bí onígbàgbọ́? À ń dán wa wò nípa wípé àwọn èrò tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, wọ́n ó máa jẹyọ láti inú wa. A wà máa wò wípé ǹjẹ́ a ó ṣe àwọn èrò yẹn, ǹjẹ́ a ó gbé ìgbésẹ̀ tí ìdánwò yẹn ń sọ pé ká gbé, àbí a ò ní gbé wọn. Nǹkan tí wọ́n ń pè ní pé èèyàn ní ìdánwò nìyẹn. Nítorí náà nínú èrò ènìyàn ló ti ń wá àwọn nǹkan tó jẹ́ bí ìdánwò, inú èrò èèyàn ló ti wá. Nítorí náà tí Sátánì bá fẹ́ fi nǹkan dán èèyàn wò, kí ni nǹkan tí yóò ṣe? Yóò fi èrò sí èèyàn lọ́kàn. Yóò fi èrò sí èèyàn lọ́kàn. Nǹkan tí Sátánì máa ń ṣe nìyẹn. Ẹ rí i pé nínú ìdánwò Jésù, ẹ jẹ́ ń padà sí nínú ìdánwò Jésù díẹ̀. Bíbélì sọ fún wa pé a dán wò gẹ́gẹ́ bí a ti ń dán àwa náà wò.
Báwo la ṣe ń dán àwa wò? Ṣé bá a ṣe ń dán àwa wò ni wípé Sátánì máa ń farahàn wá láti sọ nǹkan tá a ṣe fún wa? Rárá. Báwo la ṣe máa ń dán wa wò? Nínú ọkàn wa. Bíbélì sọ fún wa wípé ó ní pé olúkúlùkù ni à ń dánwò nígbà tá a bá fi ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tàn jẹ tí a sì fà á lọ. Ọ̀nà tá a fi ń dán ènìyàn wò nìyẹn. Nítorí náà, tó bá jẹ́ wípé bí a ṣe ń dán wa wò náà la ṣe dán Jésù Kristi wò, nǹkan tó túmọ̀ sí òní wípé nínú èrò ni ìdánwò Jésù Kristi fi wá. Nítorí náà, nǹkan tí mò ń bá wa sọ òní wípé Sátánì lè fi èrò síyàn lọ́kàn. Ó ṣeé ṣe, nítorí pé à ń kọ́ nípa Sátánì, ó lè fi èrò síyàn lọ́kàn. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó wà tí Sátánì ò lè ṣe, nítorí pé nínú Bíbélì ni ó fi hàn wá nípa nǹkan tí Sátánì lè ṣe àti nǹkan tí Sátánì ò lè ṣe. Ara nǹkan tí Sátánì ò lè ṣe ni pé Sátánì ò sí níbi gbogbo. Nítorí pé nígbà míì wà, a máa ń rò pé pé Sátánì wà ní sàkání wa. Rárá, kò sí níbi gbogbo. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì fi sọ fún wa pé ó ń rìn sókè sódò. Ẹni tó bá wà níbi gbogbo ò lè máa rìn sókè sódò. Ìdí ẹ̀ ní láti jẹ̀jẹ̀ ká mọ̀ wípé kò ń ṣe ibi gbogbo ní Sátánì wà, nítorí pé kò ń sọ Ọlọ́run. Ẹlòmíì àwa àti a sọ pé a ní Sátánì, Sátánì, ó lágbára, kò ní gbàlà, kò ní kankan nu méjèèjì, àtagbára àti ìgbàlà kò ní kankan nu méjèèjì, nítorí pé agbára yẹn Jésù Kristi ti gbà lọ́wọ́ ẹ̀. Nítorí pé ìgbà míì wà tó jẹ́ pé a sọ gbólóhùn yẹn, ṣùgbọ́n a tún á lọ, a tún lọ máa kọrin wípé gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. A sì wá sọ pé Sátánì ló ń lágbára, ta wá lágbára náà méjèèjì. Nítorí náà kò, Jésù ti gba gbogbo agbára àti gbogbo àṣẹ tó wà lọ́wọ́ Sátánì. A tún sọ fún wa pé ẹnikẹ́ni tó bá, a sọ pé ẹnikẹ́ni tó bá wà níbi gbogbo kò lè máa rìn káàkiri sókè sódò. Tá bá wo ìwé Jóòbù orí 2 ẹsẹ̀ 2, ó ní Olúwa sì bi Sátánì pé, níbo ni ìwọ ti wá? Sátánì sì dá Olúwa lóhùn pé, láti lọ síwá sẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìnkèrindò nínú rẹ̀. Nítorí náà, a ó sọ pé òun ń lọ káàkiri ní ìrìnkèrindò. Ẹni tó bá wà níbi gbogbo kò ń rìn káàkiri gbogbo àgbáyé, nítorí pé kò sí níbi gbogbo ni. Pétérù kẹ́ni orí 5 ẹsẹ̀ 8 náà sọ fún wa, ó ní pé ẹ máa wà lé àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí kìnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́ kiri. Bíbélì sọ fún wa pé ó ń ṣe kí ni o, ó ń rìn káàkiri, ó ń rìn káàkiri. Nítorí náà kò sí níbi gbogbo, kò sí níbi gbogbo. Àti wípé nǹkan tí mo fẹ́ ká mọ̀ gan nínú ẹ̀kọ́ yìí jù, nínú ẹ̀kọ́ tòní, òun ni wípé ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo agbára ọwọ́ Kristi ló wà, àti pé kò sí agbára kankan mọ́ lọ́wọ́ Sátánì. Agbára tó ń lò lénìí, níbo ló ti rí? Èyí tá a bá fi fún un nípa àìmọ̀kan wa, nípa ìbẹ̀rù wa, nípa fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti ṣe nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Gbogbo àwọn ọ̀nà téèyàn fi ń fààyè fún Sátánì nìyẹn. Nítorí pé tó bá dọ̀la, màá tún sọ̀rọ̀ díẹ̀ sí i lórí àwọn nǹkan téèyàn máa ń ṣe ńgbà míì tó jẹ́ pé èèyàn ò mọ̀, tó sì máa ń ṣílẹ̀kùn fún Sátánì láti wọlé. A ó sọ̀rọ̀ nípa ètò bá dọ̀la. Jésù Kristi ní Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.